Ìkúnlẹ̀ abiyamọ o, àwọn òṣèré Nollywood kan rèé o lórí omi tí wọ́n rìnrìn àjò lórí omi láì lo life jacket. Ṣé ẹ rántí ikú tó pa Junior Pope lọ́jọ́sí, ìkànnú àwọn òṣèré Nollywood náà tó sọ ẹ̀mí ẹ̀ nù lórí omi? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé táwọn òṣèré yìí ṣe tún kóra wọn jọ tí wọ́n wà lórí omi láì lo life jacket, tán sì ti gbàgbé ohun tó ṣẹlẹ̀ sí ẹlẹgbẹ́ wọn Junior Pope lọ́jọ́sí, àbí báwo ni? Ó wáá ṣe ní láàánú pé ọ̀pọ̀ nínú àwọn òṣèré yìí ni wọ́n kàwé, ṣùgbọ́n wọn ò ṣe ohun tó yẹ kí wọ́n ṣe, àbí bóyá ká ní wọ́n ti jẹ nǹkan tẹ́lẹ̀ kùn ni ò ṣe jẹ́ kí ẹ̀rù kó bà wọ́n. Kódà àwọn olólùfẹ́ wọn lórí social media ni wọ́n fòkò ọ̀rọ̀ ránṣẹ́ sí wọn o. Báwọn kan ṣe ń sọ wípé àwọn ò fẹ́ sunkún wọn, bẹ́ẹ̀ làwọn kan sọ pé ṣèbí wọ́n láwọn òṣèré yìí, ìmíì inú wọn kàwé, àgbàlagbà wà nù wọn. Ẹ wá gbọ́ ohun táwọn èèyàn sọ lórí àwọn òṣèré Nollywood Yorùbá yìí tí wọ́n kóra wọn sórí omi láì lo life jacket. Kí ni ká ti pè yìí? Ṣé ìwà ìbìkítà ni? Ṣé pé èèyàn lágbára kan ni tó ju agbára omi lọ ni, àbí báwo? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ jẹ́ á gbọ́ ohun táwọn èèyàn sọ tán sọ nípa wọn. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Tolúlọpẹ́ Olúṣọlá Ajísáfẹ́ ó ní, "Please start taking all the safety precautions when on water. May we not die young." Ọláwálé Fábíyì Quality ní, "I don't believe you people are truly learned. Where's your life jacket?" T Queen ní, "These people cannot learn, I swear." Ó ní, "No life jacket." Tawakalitu Bọ́láńlé ní, "Why now? Where is your life jacket? Please, we won't be crying over you." Ẹ̀rítòmísìn Ìdòwú ní, "Na wa for you people o. Na all of you dey cause wetin dey happen for industry. No life jacket. After all, you will be saying the water is too small. God will continue to protect us all in Jesus' name. Please try to be laying good examples for your followers." Òótọ́ ńlá nìyẹn. Miss Timi ní, "People no dey learn lesson for Naija." Yeti Cam Ramon ní, "I beg you guys in the name of Allah to be careful. God will be with you." Lateef Ọlárẹ̀wájú ó ní, "You guys should be safe. I don't want to cry over any one of you." Àwọn kò sẹ́ni tó fẹ́ fojú sunkún wọn, àmọ́ káwọn náà ṣe ohun tó tọ́. Fẹ́mi Keys Ọmọ́tọ̀ṣọ́ ní, "Be like say the river no deep." Bóyá nǹkan tó fà á nìyẹn tán ṣe rò pé àwọn ò need the life jacket. Adunni Ade ní, "Una no dey learn from someone mistake. It is well with una." Ẹni yìí ó ní, "On point. Okay o, continue. Cross water with canoe without life jacket. Kò burú, ẹ múra sí i." Memuna Bisola ní, "You people have forgotten what happened recently. I pray that such evil will not happen again. Remember that heaven helps those who helps themselves." Ọ̀rọ̀ ńlá nìyẹn. Ọlájùmọ̀kẹ́ Kọ́ládé Ògúnṣájò, "This problem refuse to have sense." Ó fẹ́ ní these people refuse to have sense. I refuse to cry over anybody again o. Olúfẹ́mi Adésóyè, ah, ọ̀rọ̀ tó pè wọ́n lágbára. Ọlọ́run má ṣe wá ń wèrè. Ó ní, "They will never learn." Tẹ́jú Oṣódúpẹ́ Ọlá ó ní, "I will not shed single tears." Tó túmọ̀ sí pé àwọn èèyàn sọ fún wọn pé bí nǹkan bá ṣẹlẹ̀, àwọn kan tiẹ̀ láwọn ò ní sunkún. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn lágbára Elédùmarè. Àdúrà wa ní pé kí wọ́n ṣe ohun tó tọ́, kí ààbò tó dájú lè wà lórí wọn. Ṣé ìwà ìlákàsí ni ká pe léyìí, àbí ìgboyà tí ò mọ́gbọ́n dání? Àdúrà wa ni pé a ò ní fojú sunkún àwọn òṣèré Yorùbá yìí, bó tiẹ̀ jẹ́ pé ó ṣe pàtàkì fún wọn láti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe lásìkò tó yẹ kí wọ́n ṣe é. Báwo lẹ ṣe máa wà lórí omi tẹ́ ẹ pọ̀ tó yìí, tẹ́ ẹ dẹ̀ máa kọ̀ tẹ́ ẹ wọ life jacket? Ṣó yẹ kẹ́ ẹ gorí omi láì wọ life jacket? Ṣán rántí ohun tó ṣẹlẹ̀ sí Junior Pope lọ́jọ́sí tí gbogbo àwọn èèyàn ń sọkún wípé ah, ó mà ṣe o. Ìyàlẹ́nu ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tẹ́ ń wò nínú fọ́nrán yìí tí wọ́n jẹ́ òṣèré Nollywood Yorùbá, wọ́n kàwé, wọ́n ti bímọ, wọ́n ti ní fámìlì, kábàá ní bóyá ọmọ kékeré ni wọ́n. Wọ́n ní àgbàlagbà kan kì í tún ṣòro bí èwe. Ẹ kú ti gbọ́ ohun táwọn èèyàn sọ nípa bí wọ́n ṣe kóra wọn jọ sórí omi láì bìkítà ohun tó lè ṣẹlẹ̀. Ó lágbára o, ẹ̀yin èèyàn wa. Kí lèrò tiyín lórí ohun táwọn òṣèré Nollywood yìí ṣe? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.